Hallelujah.
Bàbá wa àti Ọlọ́run wa títí dé síwájú àwọn ènìyàn yìí, Olúwa darapọ̀ mọ́ wa.
Amen.
Àwọn ènìyàn rẹ ti ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ rẹ nínú ilé báyìí. Etí ìgbọ́ àyà àgbà sí, Olúwa fi fún wọn.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
A wà ní orí òkè ìtura Revival and Prayer Mountain. Tí a bá rí ẹnikẹ́ni tó fẹ́ rí wa.
We are located At a Mountain of Comfort Revival and Prayer Mountain. If there anyone that wants to see us,
Account number mi ní 022
the account number for those that want to sponsor the program is 022
02 00 107 95.
00 107 95.
Account number mi nìyẹn. Bá a bá rí nínú wa tí Ọlọ́run mí sí láti ránṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́.
If there anyone that God has inspired to assist us in this ministry,
Mo tún sọ lẹ́ẹ̀kan sí 022 00 107 95.
I say it again. 022 00 107 95.
Wema Bank.
Wema Bank.
Abolúwarin.
Aboluwarin.
Tí a bá dẹ̀ rẹ́ni fẹ́ kàn sí wa
If anyone that wants to call us
ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ kàn sí wa ní 080
on phone, call us on this number 080
280 367 44 tàbí 090
280 367 44 or 090
090 77 00 81 91.
090 77 00 81 91.
Praise the Lord.
Hallelujah.
Ní ìkérora ni a ṣe ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn.
We treated the topic groaning last week.
A sọ̀rọ̀ láàárín àwọn ènìyàn tó ní ìkérora ṣùgbọ́n tí wọ́n bọ́.
We spoke about those that had groaning but they were free.
Lónìí, ohun tí a fẹ́ gbé yẹ̀wò, ọ̀nà àbáyọ ni o nínú ìkérora yìí, nítorí ìṣẹ̀lẹ̀ búburú ni tó ń ba ọkàn ènìyàn jẹ́ tàbí kí ènìyàn kú pátápátá.
Today, what we want to examine is the way out from this groaning, because it's a bad occurrence that destroys one's mind or that makes one to die completely.
Ṣùgbọ́n méjèèjì kò séléyìí tó dáa.
But the two, none of them is good.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa ohun tá a lè ṣe, pé ọ̀nà àbáyọ òun ni àdúrà gbígbà.
And the word of God has told us what we can do. That the way out is praying,
Àdúrà gbígbà.
Praying.
Ká má da ẹnu dúró.
We shouldn't stop praying.
Ẹ jẹ́ ká wo nǹkan tí First Thessalonica 3:17.
Let's see what First Thessalonians 3:17 says to us.
First Thessalonica 3:17.
First Thessalonians 3:17.
Kò sí níbẹ̀. Ẹ lọ sí 5:17.
5 First Thessalonians 5:17. Ẹ máa gbàdúrà ní àìsimi.
Ṣé ẹ ti rí i?
Can you see?
Ọ̀nà àbáyọ kan nù.
That's one way out.
Bíbélì ní ká gbàdúrà láìsí.
The Bible says we should pray without ceasing.
O gbọ́dọ̀ máa gbàdúrà.
You need to pray.
Kì í ṣègbà tógun bá dé o.
Not when battle comes.
Gbogbo ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ wa ní ilé, ẹ gbọ́dọ̀ máa gba àdúrà.
All children of God listening to us at home, you need to be praying.
Ó máa fi gbogbo àwọn agbára ọ̀tá bú lórí ayé.
You rebuke all the powers of the enemy over your life.
Ó máa fi bú lórí àwọn ọmọ rẹ.
You rebuke it over your children.
Tó o bá jí lóru tó o lọ tọ̀, tó o rí pé o fẹ́ o fẹ̀gbẹ́ lélẹ̀, o ò sùn.
When you wake up in the midnight to eat yourself and you lay down, you are not sleeping yet.
O fẹ̀yìn lélẹ̀, o ò sùn. O tún yí sẹ́gbẹ̀ẹ́ òsì, o ò sùn.
You turn to the left, you are not sleeping.
Ọlọ́run jí ọ láti gbàdúrà.
God woke you up so for you to pray.
Mo dẹ̀ gbàládùra yín tẹ́ ń gbọ́ mi lónìí.
And I pray for you that are listening.
Ọlọ́run ó máa gba oorun lójú yín ní àsìkò tó yẹ kẹ́ ẹ gba àdúrà síbẹ̀.
The Lord will remove that sleep when you need to pray.
Ó ti mọ̀ pé àkókò àdúrà nìyí.
You know that this is the time of prayer.
Ó bẹ̀rẹ̀ sí ní gba àdúrà kí ọfà ayé mọ́ bà ọ́, kó mọ́ bà ọmọ rẹ, kẹ́ ẹ mọ́ kú lẹ́bí yín, kẹ́nikẹ́ni mọ́ dàwátì.
And you start praying so that the arrow of the enemy will not touch you, will not touch your children, that you will not die in your family, that nobody will be found missing.
Ẹ tún gba títí ẹ máa pẹ̀jẹ́ Jésù.
You will pray and be calling the blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ máa ní ẹ̀jẹ̀ Jésù kó bò wá, kó bo gbogbo àwọn ọmọ wa, kó bo iṣẹ́ wa, kó bo ìdáwọ́lé wa, kó ohun gbogbo tí ń ṣe tiwa.
You say the blood of Jesus should cover you, should cover your children, should cover your job, should cover your undertakings, should cover everything that has to do with you.
Ẹ dákun, ẹ jẹ́ nígbà míì náà dẹ̀ nìyí náà tí lálẹ́ ká tó sùn, kékeré tó lè gbà gbà á.
Sometimes at night when we go sleep, the little can pray, pray.
Sọ fọ́lọ́run.
Tell God, Meet with me in my sleep.
Bá mi pàdé lójú oorun o. Kó bá yín pàdé lójú àlá.
Meet with me in my dream.
Kó bá yín sọ̀rọ̀ ìjìnlẹ̀.
He should talk to you.
Kó rán aláàánú sí yín.
He should send helper to you.
Gbogbo ohun tẹ́ ń fẹ́, ẹ máa gbà ládùúrà.
All that you desire. You put it in prayers.
Ó ní ká máa gbàdúrà láì Ká máa gbàdúrà láì sàárẹ̀.
Say we shall pray without ceasing. We should pray without growing weary.
Àdúrà yìí dára gidigidi.
This prayer is very important.
Àdúrà dára gidigidi.
It's very good.
Nítorí wípé bàbá wa Hẹsikáyà ṣe bá àdúrà ló gbà tó fi bọ́ nínú ogun.
Because our father Hezekiah prayed after all, and he was free from battles.
Ṣebí Dáníẹ́lì náà, àdúrà ló gbà tó fi bọ́ lọ́wọ́ ogun.
Daniel too prayed, and he was free from battles.
Àwọn Hébérù tán kó sínú iná ìléru.
The Hebrews that were put in the fiery furnace, after all they prayed, and they were free from the battle.
Ṣe bá àdúrà yẹn náà náà gbà tí wọ́n fi bọ́ nínú ogun. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run ju Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Matthew sọ fún wa.
Let us be closer to God than before. Let's see what the book of Matthew says.
Matthew 6
Matthew chapter 6,
verse 13.
verse 13.
Má sì fà sínú ìdẹwò.
Má fà wá sínú ìdẹ́wò.
Má sì fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì.
Ṣé ẹ ti rí báyìí?
Torí ìjọba ní tirẹ̀ àti agbára àti láéláé.
Má fà wá sínú ìdẹ́wò. Gbà wá lọ́wọ́ bìlísì.
Lead us not into temptations, but deliver us from evil.
Má fà wá sínú ìdánwò.
Lead us not into temptation,
Gbà wá lọ́wọ́ bìlísì.
but deliver us from evil.
Ó ń gbọ́ mi nílé báyìí o.
You are listening to me at home.
Àdúrà kan nù o.
That is one prayer.
Má fà mí sínú ìdánwò. Ó sọ bẹ́ẹ̀.
Draw me into temptation.
Gbà mí lọ́wọ́ bìlísì.
Deliver me from evil at all times.
Nígbà gbogbo. Bó o tiẹ̀ rántí nǹkan kan láti gbà ládùúrà.
Even if you don't remember anything at all.
Tó bá ti ní ní orúkọ Jésù.
But say in the name of Jesus.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Má fà mí sínú ìdánwò.
Do not draw me to temptation.
Gbà mí lọ́wọ́ bìlísì.
Deliver me from evil.
Ó ti mọ̀ pé òun ló ń mìnìyàn ké.
You know that is what it
Ó ti mọ̀ pé ó ń pààyàn.
You know it kills.
Ìdánwò ń pààyàn.
Temptation kills.
Bìlísì ń pààyàn.
Evil kills.
Nítorí náà ńkọ́, ó máa gbà ṣáṣáṣá, ó sọ di orin gan nínú ilé ẹ̀.
Therefore, persistent in the prayer and turn it to song.
Ó ní ọmọ rẹ ọkùnrin, ọmọ rẹ obìnrin.
Your male child, your female child.
Ó bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn.
You start mentioning their names.
Má fà wọ́n sínú ìdánwò.
Do not lead them to temptation.
Gbà wọ́n lọ́wọ́ bìlísì.
Deliver them from all evil.
Ìwọ náà ọkọ nínú ẹbí, máa gbà fara rẹ.
You the husband in the family. Pray it for yourself.
Gbà fún ìyàwó rẹ.
Pray it for your wife.
Gbà fọ́kọ rẹ.
Pray for your husband.
Àdúrà ńlá ni o.
It's a big prayer.
Ẹ rí i pé ó kéré gan.
You see that it's small.
Má fà wá sínú ìdánwò.
Lead us not to temptation, but deliver us from all evil.
Gbà wá lọ́wọ́ bìlísì. Olú àdúrà ni o.
It's a major prayer.
Tó o bá rí ìdánwò, tó o rí bìlísì, àwọn ogun tó kù ò lè pa ọ́.
If you don't see temptation, no evil, other battles cannot kill you.
Ọlọ́run ràn ọ́ lọ́wọ́.
May the Lord help us.
Má mẹ́nu kúrò. Máa gbà tòjò tẹ̀ẹ̀rùn.
Don't stop. Do it rain and sunshine.
Kí ni ìwé Matthew 26 verse 24 sọ fún wa?
Matthew chapter 26, verse number 24. What does it say?
Ọmọ ènìyàn ń lọ bí a ti kọ̀wé nípa tirẹ̀. Ṣùgbọ́n ègbé ni fún ọkùnrin náà láti ọ̀dọ̀ ẹni tí a gbé ti fi Ọmọ ènìyàn hàn. Ìbá sàn fún ọkùnrin náà bí ó ṣe pé a kò bí i.
Ṣé ẹ ti rí i? Matthew 26:41.
Matthew 26, 41.
Ẹ máa ṣọ́nà kí ẹ sì máa gbàdúrà kí ẹ̀yin kí ó má bàa bọ́ sínú ìdánwò.
Ṣé ẹ ti rí i? Kì í ṣe tàkọ́kọ́ yẹn, eléyìí ni o. Matthew 26:41.
Ẹ máa ṣọ́nà kí ẹ sì máa gbàdúrà.
Ó ní lọ sọ́nà fara rẹ̀.
Be watchful over yourself.
Ọkọ, sọ́nà fún ìyàwó rẹ̀ àti ọmọ rẹ̀.
Husband, be watchful over your wife and your children.
Tún sọ́nà fún ara rẹ̀ gẹ̀gẹ̀.
Be watchful over yourself.
Ìwọ ìyàwó, ṣé bí ìyàwó rere ni ọ́?
You the wife. After all, you are a good wife.
Ṣé inú rẹ dùn sí ikú ọkọ rẹ?
Are you happy that your husband will die?
Bíbélì sọ fún wa ọ̀nà àbáyọ kúrò nínú ìkérora yìí.
Bible say, The way out of this groaning, we should be watchful for ourselves.
Ẹ lọ máa ṣọ́nà fúnra yín. Ọkọ kó ṣọ́nà fáya, aya kó ṣọ́nà fọ́kọ.
Husband should be watchful for the wife. The wife should be watchful for the husband.
Ẹ̀yin méjèèjì ẹ wá papọ̀ bí eléyìí.
The two of you should come together as one.
Ẹ so ọwọ́ yín pọ̀ báyìí nínú ẹbí yín.
Join us together in your family and watch over your children.
Ẹ wá ṣọ́nà fọ́mọ yín. Ẹ ṣọ́nà fẹ́bí yín.
Watch over your family.
Ẹ ṣọ́nà fún dáwọ́lé yín.
Watch over your Watch over your job.
Ẹ ṣọ́nà fún iṣẹ́ yín. Ẹ ṣọ́nà fún ìrìn àjò tẹ́ ẹ fẹ́ rìn.
Watch over the journey you want to You want to travel and watch.
Ẹ fẹ́ rèlú òyìnbó, ẹ ṣọ́nà fún. O fẹ́ lọ sékòó lọ rajà, ṣọ́nà fún.
You want to go to Lagos to buy goods, watch.
Òdìgbà tó bá l'accident tọkọ̀ dànù lọ́nà Èkó tàbí o l'accident lọ́nà Àbújá o.
Not until you have the accident. Or
Ṣọ́nà kó o gba àdúrà.
Be watchful and pray.
Ẹ máa ṣọ́nà. Ẹ bá mi túkà.
Read it again.
Ẹ máa ṣọ́nà kí ẹ sì máa gbàdúrà kí ẹ̀yin kí ó má bàa bọ́ sínú ìdánwò.
Ẹ máa ṣọ́nà kí ẹ sì máa gbàdúrà. So ti rí kẹ́ ẹ má bàa bọ́ sínú ìdánwò yẹn.
Lóòótọ́ ni ẹ̀mí fẹ́, ṣùgbọ́n ó ṣe àìlera fún un.
Ṣe ti rí báyìí? Àfi kó o ṣọ́nà o.
Just have to watch.
Àfi kó o gbàdúrà o.
Just have to pray.
Ìṣọ́ òru, fi ìṣọ́ òru ṣọ́nà.
Let it be part of your watchfulness.
Fàwí ìyanu ṣọ́nà.
Your persistence in prayer, let it be part of your watchfulness.
Gbàdúrà láàárọ̀.
Pray in the morning before you go out.
Kó o tó jáde. Tó o bá gbàgbé, tó o rántí lójú ọ̀nà pé o gbàdúrà, bó o ṣe ń rìn lọ lójú ọ̀nà tàbí inú mọ́tò tó wà, ó yá, lọ sọ́nà fọ́mọ lọ sọ́nà fara rẹ.
If you forget and you remember your way as you are trekking or in the vehicle, go and watch for your children. Watch over yourself.
Bẹ̀rẹ̀ sí ní gba àdúrà.
Pray.
Ogun ayé ò gbọdọ̀ borí wa.
The battle of this life must overcome us.
Ogun èṣù ò gbọdọ̀ borí wa.
The battle of the devil must overcome us.
Ọmọ mi yẹn gbọ́dọ̀ ṣàṣeyọrí.
My child must succeed.
Ọmọ mi yẹn gbọ́dọ̀ lálùyọ.
My children must break through.
O gbọ́dọ̀ máa gbàdúrà.
You need to be praying.
Lọ jẹ́ aládùúrà o.
Be a prayerlist.
Lọ jẹ́ aládùúrà o.
Be a prayerlist.
Jẹ́ kí àdúrà ṣe kòríkòsùn rẹ.
Let the prayer be your best friend.
Níbikíbi tó o bá ń lọ, máa gbàdúrà.
Anywhere you go, be praying.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Luke orí 3 21 sọ fún wa.
Luke chapter 3, verse 21.
Luke 3:21.
Luke 3:21. Nígbà tí a sì ti baptisi àwọn ènìyàn gbogbo tán, ó sì ṣe, a baptisi Jésù pẹ̀lú. Bí ó ti ń gbàdúrà, ọ̀run ṣí sílẹ̀.
Praise the Lord.
Hallelujah.
Ẹlòmíà ní a ṣe bamtísì fún Jésù lọ́run rẹ̀ bá sí.
That's immediately.
Ọ̀run ẹ̀ ò sí o, àdúrà tó gbà ṣí ọ̀run fún un.
The prayer opened the heavens for him.
Kí ló dé tí wọn náà ò gbàdúrà kọ́run rẹ̀ sí?
Why don't you pray that your heavens should open?
Kí ọ̀run owó sí fún ọ.
The heavens of money should open.
Kọ́run ayọ̀ sí fún ọ.
The heavens of joy should open.
Kọ́run ìbùkún sí fún ọ.
The heavens of blessing should open.
Kọ́run ọkọ rere sí fún ọ, àyè àǹtí.
The heaven of good husband should open for you.
Kọ́run ìyàwó rere sí fún ọ.
The heaven of good or a wife should open for you.
Kí ló gbà? Kí ló dé tó o gbàdúrà?
Why don't you pray?
Ọmọ inú ẹ̀, kọ́run rere ó sí.
Your child let be open for them.
Kó rọ́mọ rere bí. Ọmọ rere bí àwọn gómìnà.
That you have good children like governors, as president,
Ọmọ rere bí president. Ọmọ rere bí chairman local government.
as chairman of local government, as doctor, as lawyer,
Ọmọ rere bí dókítà. Ọmọ rere bí lọ́ọ̀yà. Ọmọ rere bí àwọn olùkọ́ni ní yunifásitì.
like lecturers in the university.
Kí ló dé tá a gbàdúrà Kí ló dé?
Why don't you pray all this? Why?
Ọ̀run mi á ṣí, ọ̀run rẹ̀ á ṣí.
My heavens will open, your heavens will open.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe.
So shall it be in Jesus' name.
Ọ̀run Jésù ṣí.
The heavens of Jesus opened.
Ó gba àdúrà, ọ̀run sì ṣílẹ̀.
He prayed and his heavens opened.
Ọ̀rọ̀ sì jáde.
And the words came out.
Àwa náà, jẹ́ ká gbàdúrà.
Let us pray too.
Kọ́run ó ṣí.
That our heavens will open so that words will come out.
Kọ́rọ̀ lè jáde. Ọ̀rọ̀ ìyè.
Word of life, word of peace, word of long life, word of success, word of breakthrough, word of prosperity.
Ọ̀rọ̀ àlàáfíà. Ọ̀rọ̀ ẹ̀mí gígùn. Ọ̀rọ̀ àṣeyọrí. Ọ̀rọ̀ àlùyọ. Ọ̀rọ̀ ìṣerere. Ẹ gbàdúrà.
Pray
Ah, kí ogun ìkérora kó lè tán.
that the battle of groaning will end.
Lórúkọ Jésù, yóò dẹ̀ tán.
In Jesus' name.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Luke orí 6 sórí àdúrà gbígbà yìí náà láṣẹ.
We are still on the prayer of Luke chapter 6.
Verse 12.
Now reading from verse 12. Ó sì ṣe ní ijọ́ wọ̀nnì, ó lọ sí orí òkè lọ gbàdúrà.
Ní ìjọ wọn ni. So ti ríṣẹ́ Jésù nìyẹn o. Ṣé bí orí òkè tiẹ̀ ti wá pọ̀ láyé báyìí?
There are so many mountains now.
Orí òkè pọ̀ títí Sẹ̀lẹ́ ní.
Sẹ̀lẹ̀ have their
Orí òkè pọ̀ títí Séráfù ní.
C&S people have theirs.
Orí òkè ní CAC ní.
CAC have theirs.
Àwa náà tá à ń bá yín sọ̀rọ̀ á lórí òkè.
We that we are talking to you, we have our own mountain.
Kí ló dé tó lè wá gborí òkè lọ?
Why don't you go on the mountain?
Sórí òkè ti pọ̀ jù fún ọ ni?
Is mountain too much?
Ọjọ́ tó bá pè lọ́jọ́ ìsinmi rẹ̀ pé mo fẹ́ fè ní sinmi.
The day you call your off day, why don't you come to the mountain?
Kí ló dé tó wá sórí òkè? Ó sùn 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 sùn. Ó gbàdúrà gbàdúrà.
You sleep and pray.
Tó bá dẹ̀ ti bí ó kọ́ ọmọ rẹ tó lọ́wọ́.
You take your children.
Bó bá ṣe é ṣe, ọkọ táya náà lè wá. Ẹ gbàdúrà.
Husband and wife can come. You pray.
Bórun bá tún kù ní ibẹ̀ tutù dáradára.
If you feel sleepy, it's very good.
Ó gbàdúrà. Tó o bá wá tún jí, ó bẹ̀rẹ̀ àdúrà.
You pray. You wake up, you pray.
Bó ṣe búrẹ́dì lẹ lágbára àti Bournvita kékeré, ẹ dẹ̀ mú. Ẹ ti mọ̀ pé ilé àdúrà lẹ wá.
You take it.
Ẹ jẹ́ ọmọ yín, ẹ ra bisikíìtì fún wọn, ẹ ra pure water.
Give your children.
Ẹ tún lè romi oníke náà. Ẹ jẹ́, ẹ mú, ẹ dẹ̀ tún gbàdúrà títí tí.
You eat and drink. And you pray.
Kí ló dé?
Why?
Jésù lọ orí òkè, ó lọ gbàdúrà. Ó fi àpẹẹrẹ rere lélẹ̀ kó tó fi ayé sílẹ̀.
Jesus went to the mountain to pray. He laid good example before he left the world.
Kí ló wà ló ń ṣe ọ́ tó gbàdúrà?
What do you say is happening to you that you cannot pray?
Kí ló mú ọ tó lè gbàdúrà?
What is afflicting you that you cannot pray?
Ṣé o jẹ́ odi ni?
Are you dumb?
Àbí wọ́n di okùn ahọ́n rẹ?
Or they tie your tongue?
Ẹjọ́ ẹlẹ́jọ́ ló lè fẹnu rò.
You can talk about other people's You cannot pray.
O ò lè gbàdúrà káyé rẹ̀ ogún régé. Eléyìí ò dáa, kò buyì fún ọ gẹ́gẹ́ bí Kìrìsìtánì.
This is not right.
Kó o má lè gbàdúrà.
It doesn't honor you as Christian. For you not to be able to pray.
Ta ló wá fi tiẹ̀ jọ?
Who do you take after?
Jésù gbàdúrà.
Jesus prayed.
Áá, Èlíṣà gbàdúrà.
Elisha prayed.
Èlíjà gbàdúrà.
Elijah prayed.
Daniel gbàdúrà.
Daniel prayed.
Ṣédrákì ń gbàdúrà.
Shadrach prayed.
Méṣákì gbàdúrà.
Meshach prayed.
Abẹ́dínígò gbàdúrà.
Abednego prayed.
Ah, ah, ta ló fi tiẹ̀ jọ?
Who do you take after?
Àwọn ẹni akọni ní ìgbàgbọ́ tí wọ́n dí àwọn kìnìún ní ẹnu, àdúrà náà gbà débẹ̀.
These are stalwarts in faith that shut the mouth of the lion, they prayed.
Ìwọ náà lè gbàdúrà kó o di ajagun ṣẹ́gun.
You too can pray and become victorious.
Àkókò ní Bárákì gbàdúrà.
This is the time. Barak prayed.
Gídíónì gbàdúrà.
Gideon prayed.
Jẹ́fta gbàdúrà.
Jephthah prayed.
Ta ló wá fi àìlè gbàdúrà jọ?
Who do you want to take after your prayerlessness?
Pásítọ̀ ṣọ́ọ̀ṣì rẹ̀ gan ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́.
Even the pastor of your church is praying and he has never stopped.
Kò dẹ̀ dáwọ́ àdúrà dúró. Kí ló wá dé?
Why?
Akọrin ń gbàdúrà.
Choir are praying.
Onílù ń gbàdúrà.
Drummers are playing.
Àwọn ọkùnrin rere ń gbàdúrà.
Good men are praying.
Obìnrin rere ń gbàdúrà.
Good men are praying.
Nínú ìjọ Ọlọ́run, oníkálukú ń mẹ́nu Ẹ̀ kókó.
In the Church of God, everybody is persistent in prayers.
Àkókò ti tó.
It's time.
Jáwọ́ nínú ẹjọ́.
Desist from talking.
Bẹ̀rẹ̀ àdúrà.
Start praying.
Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ á wo Luke 3:21 to 23.
Luke chapter 3, verse 21 to 23. Nígbà tí a sì baptisi àwọn ènìyàn gbogbo tán, ó sì ṣe, a baptisi Jésù pẹ̀lú.
Ó sì ṣe, A baptisi Jésù.
Bí ó ti ń gbàdúrà, ọ̀run ṣí sílẹ̀.
Bí ó ti ń gbàdúrà, Ọ̀run mọ̀ tú sí. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo First Peter 5.
First Peter 5.
First Peter 5. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ká máa gbàdúrà, ká kó àníyàn wa lé.
The word of God says we should cast our anxieties on Him.
First Peter 5:7.
First Peter chapter 5 verse 7. Ẹ máa kó gbogbo àníyàn yín lé e nítorí tó ń ṣe ìtọ́jú yín.
So ti rí i?
Can you see?
Nípa àdúrà gbígbà ló fi lè kó àníyàn rẹ lé, ló fi lè ṣètọ́jú rẹ.
Through prayer, you can put your anxieties on Him. He can take care of you.
Ọlọ́run ò dédé lè wọlé rẹ lọ kó lọ máa tọ́jú rẹ.
God will not just enter your house and take care of you.
Àfi kó o tú gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ọkàn rẹ síta.
You just have to pour your heart on Him.
Tó o bá ti sọ, ó ti gbọ́.
Once you have said it, He has heard.
Etí ẹ̀ ò di o.
His ears are not there.
Kì í ṣe bàbá tàbí ìyá wa tá a máa bá sọ̀rọ̀ tí ó máa ní òun gbọ́, òun gbọ́.
It's not father and mother that you come and say he has heard.
Ọlọ́run yìí fi àwọn àdúrà jáfara o.
God doesn't joke with prayers.
Nítorí náà ńkọ́, gbàdúrà o, káníyàn rẹ le, yóò tọ́jú wa.
Therefore, pray. Put your anxieties on Him. He will take care of you.
Mo sọ fún wa wípé ogun ìkérora gbọ́dọ̀ tán nínú ayé wa, lórí iṣẹ́ wa, lórí ìdáwọ́lé wa.
I told us the battle of groaning must end in our lives, on our jobs, on our undertaking.
Ṣùgbọ́n o gbọ́dọ̀ gbàgbọ́.
But you need to believe.
O gbọ́dọ̀ gbàgbọ́.
You need to believe.
Ìgbàgbọ́ ó máa ran àdúrà rẹ ní ọwọ́.
Your faith will help your prayers.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Hébérù sọ fún wa.
Yes.
Hébérù 11:29 and 30.
Hebrews 11:29.
Hébérù 11:29, 30.
Hebrews 11 verses 20.
Hébérù 11:29, 30.
Verses 29 and 30. Nípa ìgbàgbọ́ ni wọ́n la òkun pupa kọjá.
Nípa ìgbàgbọ́ Ṣó o ti rí àwọn ọmọ Ísírẹ́lì tógun dìde sí, tí wọ́n wo òkun pupa níwájú báyìí, tógun Fáráò dẹ̀ ti lé wọn bá? Nípa ìgbàgbọ́ wọn, Ọlọ́run ní kán na ọ̀pá, wọ́n na ọ̀pá. Ṣé wọ́n lè na ìgbàgbọ́ rẹ tó dúró bá kún? Ṣé ìgbàgbọ́ rẹ, omi òun tó bá dé eékún rẹ, ṣé ò lè gbé ọ lọ báyìí? Ẹ́n? Nípa ìgbàgbọ́ wọ́n la òkun pupa kọjá. Ẹ̀hẹ́n.
Bí ẹni pé ní ìyàngbẹ ilẹ̀.
Bẹ́ẹ̀ ni wípé ìyàngbẹ ilẹ̀ ni. Kì í ṣe ìyàngbẹ ilẹ̀ rárá.
It's not a dry land.
Ẹ̀hẹ́n.
Tí àwọn ará Íjíbítì dánwò.
Tí àwọn ará Íjíbítì náà ní àwọn náà máa làájá nípa àlùpàyídà wọn.
Tí wọ́n sì rì.
Wọ́n rì, wọ́n bómi lọ. Ẹ̀yin onígbàgbọ́ ọmọ Ọlọ́run dà?
We are the Christians, children of God.
Ṣé ìgbàgbọ́ rẹ la omi kọjá báyìí?
Can your faith cross the river?
Ah, mọ́dàn wo mọ́ kó sódò.
Don't try, don't go and get drowned in the river.
Kódò mọ́ bá gbé wa lọ. Ṣùgbọ́n odò míì tún wà tí ó jẹ́ à ń pè ní odò ayé.
There is another river we call the river of life.
Tó yẹ kó o gbàdúrà kó má gbé wa lọ.
That must not take you.
Kódò ayé mọ́ kó ọmọ wa.
The river of this world will not drown you.
Kó má gbé ọkọ wa, kó má gbé aya wa, kó má gbé ìyá wa, kó má gbé bàbá wa.
Will not drown our wife, our children, our father and mother.
Àwọn kan gbàdúrà odò gidi o, physical ojú ojú báyìí.
Some pray physical river like this couldn't drown them.
O kò lè gbé wọn. Àwọn kan sì dán wò lẹ́sẹ̀kẹsẹ̀, omi yẹn rì wọ́n.
Some people tried instantly. The water overwhelmed them.
Ṣé wá rí omi tí Ísírẹ́lì rìn kọjá?
The water that Israel passed through, Egypt tried it.
Òun náà ni Íjíbítì rìn kọjá o. Ísírẹ́lì rìn ní ìyàngbẹ ilẹ̀.
Israel walked on dry land.
Ìgbàgbọ́ wọn sọ fún wọn pé ìyàngbẹ ilẹ̀ náà ní, a sì ran ìgbàgbọ́ wọn lọ́wọ́.
Their faith made them know to walk on the dry land.
Àwọn kan wá rìn, wọ́n tẹ̀lé lẹ́yìn, wọ́n rì lẹ́sẹ̀kẹsẹ̀.
Some followed and they get drowned.
Kí ni ẹsẹ̀ 30 sọ fún wa?
Nípa ìgbàgbọ́ lé àwọn odi Jẹ́ríkò wó lulẹ̀.
Ṣé o ti rí odi Jẹ́ríkò? Wọn kádà tí wọn kó bọ̀n tì.
They did not carry cutlass or guns.
Odi Jẹ́ríkò wó.
The wall of Jericho fell.
Ah, odi ayé wa ó wó.
Every wall of our life will fall.
Odi tó ń dènà ìrere ní orílẹ̀-èdè wa yóò wó.
The wall hindering the gospel in Nigeria will fall.
Odi ọ̀tá ayé wa yóò wó.
The wall of our enemy will fall.
Ogun ọ̀tá wa tó ń gbé tiwa yóò wó.
The battle of the enemy will fall.
Odi gbogbo odi kódi yóò wó.
Every strange wall will fall.
Odi tán fi ká wa mọ́ tí wọ́n fẹ́ ká lọ síwájú yóò wó.
The wall that they use to encamp us will fall.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, odi ayé yín ti wó o.
You, my listeners, your wall has fallen.
Ó rọjà rẹ tà, ó rọ́nà rìn lọ o.
You will sell your goods, you will go, you make headway.
Nǹkan yín ó máa dára síwájú àti síwájú.
Things will be okay for you in the name of Jesus. Lẹ́yìn ìgbà tí a yí wọn ká ní ijọ́ 7.
Ṣé ẹ gbá ìjọ 7 péré? Wọ́n yí ká lọ́jọ́ kan, wọ́n yí kejì, kẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà, ìkeje.
Just 7 days. They circled it. It is And the wall has
Odi yẹ bó ṣe ga tó bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀ ló nalẹ̀ tó.
fell flat.
Ó wó tìpìlẹ̀ tìpìlẹ̀.
Fled from the bottom.
Odi ayé wa tọ́ta mọ̀ yí wa ká yóò wó bẹ́ẹ̀ gẹ́gẹ́.
The wall the enemy erected around us will fall.
Praise the Lord.
Hallelujah.
Mo sọ fún wa, a gbọ́dọ̀ ní ìgbàgbọ́.
We need to have faith.
Fífi ọ̀rọ̀ Ọlọ́run gbàdúrà ó jẹ́ ohun èlò pàtàkì.
Praying with the word of God is a good tool.
Ẹ wo Psalm 35 yẹn.
Mo tiẹ̀ fẹ́ kẹ́ ẹ kọ́ sílẹ̀, ẹ̀yin tẹ́ ẹ wà nílé.
I want to write out.
Ẹ̀yin náà ẹ máa kà á ládùúrà. Ẹ lọ sí Bíbélì yín, ẹ̀yin tẹ́ ẹ ní Bíbélì, ẹ lọ rà. A ti ṣe Bíbélì rẹ̀ ń kọ́ níbí. Ẹ wò báyìí o, 35 verse 1 to 6.
35. Verses 1 to 6.
Olúwa gbógun ti àwọn tí ó gbógun tì mí.
Ṣé ẹ ti rí báyìí? Ó ní kó Olúwa kó gbógun ti gbogbo àwọn tó gbógun ti wá.
Bẹ́ẹ̀.
Di ìjà fún àwọn tí ń bá mi jà.
Àwa ó ìbẹ̀wò program, àwọn tó ń bá wa jà, Olúwa ó bá wọn jà.
Amen.
Di asà àti àpáta mú.
A ní kọ́lọ́run kó di asà àti àpáta mú.
Kí ó sì dìde fún ìrànlọ́wọ́ mi.
Kó dìde fún ìrànlọ́wọ́ wa.
Fa ọ̀kọ̀ yọ pẹ̀lú.
Olúwa kó fa ọ̀kọ̀ yọ pẹ̀lú.
Kí ó sì dènà àwọn tí ń ṣe
Kó dènà àwọn tí ń ṣe inúnibíni sí wa.
Wí fún ọkàn mi pé.
Kí Olúwa kó wí fún ọkàn wa pé.
Èmi ni ìgbàlà rẹ.
Ọlọ́run ni ìgbàlà wa.
Kí wọn kí ó dààmú.
Àwọn ọ̀tá wa yẹ kí wọ́n dààmú.
Kí a sì ti àwọn tí ń
Àwọn tí ń wá ọkàn wa, k'Olúwa ó ti ojú inú wọn kán mọ́ rí wa mọ́.
Kí a sì mú wọn padà.
Ká dá wọn padà lẹ́yìn wa.
Kí a sì dààmú àwọn tí ń gbìrò
Àwọn tí ń gbìrò ìpalára sí wa, ká dààmú wọn látọwọ́ Olúwa wá.
Kí wọn kí ó dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́.
Àwọn ọ̀tá rẹ ní ẹ̀yin tẹ́ wà lé, ọ̀tá yín ó dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́.
Amen.
Kí áńgẹ́lì Olúwa kí ó máa lé
Àwọn áńgẹ́lì Olúwa ó máa lé àwọn ọ̀tá yín, yóò bá wọn, yóò run wọn dànù.
Amen.
Kí ọ̀nà wọn kí ó ṣókùnkùn.
Ọ̀nà àwọn ọ̀tá wa ó ṣókùnkùn.
Kí ó sì máa yọ̀.
Ọ̀nà àwọn ọ̀tá wa yóò máa yọ̀ gbọ̀lọ̀gbọ̀lọ̀.
Kí áńgẹ́lì Olúwa kí ó sì máa lépa wọn.
Wọ́n máa ṣubú lura wọn. Áńgẹ́lì Olúwa ó máa lépa wọn. Ṣé o ti rí i pé o nílò ọ̀rọ̀ Ọlọ́run?
You need the word of God.
O nílò Bíbélì.
You need the Bible.
Mo dẹ̀ sọ fún ọ pé kó o rà lọ́jọ́ sí o.
And I told you to buy the other time.
Psalm 35 ni mo ní kó o kà yá.
I just said you read Psalm 35.
Ó wà nínú Bíbélì ẹ̀.
It's in your Bible.
Ẹ̀yin ìyá wa tẹ́ ẹ̀ mọ̀ ọ́n kà.
You mothers that don't know how to read.
O ti lọ́mọ tó mọ̀ ọ́n kà.
You have a child that can read.
Tó bá ti dalẹ́, gbé Bíbélì fún.
In the night, give him the Bible.
Ní kó sí Psalm 35 kọ́lẹ̀.
You should go to Psalm 35.
Verse 1 to 6.
1 to 6.
Kẹ́ ẹ ní kó máa kà á. Ẹ̀yin náà tẹ́ ẹ̀ mọ̀ ká, ẹ máa tẹ̀lé. Ẹ máa kà á bí ìgbà tí dàdá ní bá rọ́wà sí tí àbíbò náà ń pè é. Ẹnìkan máa rọ́wà sí tí àwọn kan ó máa tẹ̀lé lẹ́yìn.
One will be preaching, others will be
Bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kẹ́ ẹ máa kà á nílé.
That's why I want to be.
Gbé Bíbélì ẹ sí Psalm 35.
Carry your Bible. Open to Psalm 35.
Máa kà á, kẹ́dẹ̀ máa tẹ̀lé o.
And let them follow you.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Second Corinthians 10:1, 4 to 5, 4 to 6 sọ.
Nítorí ohun ìjà wa kì í ṣe ti ara.
Ohun ìjà wa kì í ṣe ti ara.
Ṣùgbọ́n ó ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀.
Ohun ìjà wa ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀.
Àwa ń sọ gbogbo èrò kalẹ̀.
À ń sọ gbogbo èrò kalẹ̀.
Àti gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ sí ìmọ̀ Ọlọ́run.
Àti gbogbo ohun gíga tó ń gbéra rẹ̀ ga. Àwọn ogun ayé wa tó ń gbéraga tó fẹ́ bò wá mọ́lẹ̀ yẹn, á sọ wọ́n kalẹ̀ pẹ̀lú agbára àdúrà.
Àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn sí ìtẹríba fún
Á di gbogbo èrò ní ìgbèkùn, gbogbo èrò èṣù, èrò ọ̀tá, tóṣó, tàjẹ́, tèmèrè, tẹlẹ́bọlóògùn, tẹni tí ò fẹ́ kó rí ìjókòó nílé ọkọ, ẹni tí ò fẹ́ kó ṣèyá ọmọ rẹ, gbogbo èrò wọn tó dì ládùúrà, tó gbà ládùúrà, ó dì ní ìgbèkùn, á wá sí ìtẹríba fagbára Ọlọ́run.
Amen.
Ogun yẹn ó dọ̀rọ̀ ìtàn.
Amen.
Ìṣòro ayé ó dọ̀rọ̀ ìtàn.
Amen.
Bó ṣe yẹ kó rí rèé.
That's the way it's supposed to be.
Tó bá já ládùúrà, dípò ìkérora, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé igbe ayọ̀ báyìí là á máa gbọ́ lẹ́yìn Ah, jẹ́ kí igbe ayọ̀ ó dún nílé Jẹ́ kí igbe ayọ̀ ó dún nílé wa.
If you can pray, instead of groaning, the word of God says, the shout of joy will be heard in the habitation of the righteous. Let the shout of joy sound in your home. Let the shout of joy sound in your home.
Kọ́tà wa kó wa máa sunkún.
And our enemies will
Ká máa bọ̀ ní títì kan pàdé wa, káyà wọn já, kán rí wa kán sá.
and they will be scared. They see us and they take to their ears.
Ah, àdúrà ní jẹ́ bẹ́ẹ̀.
That is prayer.
Lọ múra sí i.
Go and persist in it.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà bó ní gbà gbé ní pé ò ní gbà mọ́.
Pray as if you not pray again.
Kí ló dé tó gbàdúrà bí ajá àdìgbò ni?
Why don't you pray like a mad dog?
Kí ló dé tó gbàdúrà kó ya wèrè sábẹ́ àdúrà?
Why don't you pray and go berserk on prayer so that your life can be rested from battle?
Káyé rẹ lè sinmi lọ́wọ́ Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Praise the Lord.
Hallelujah.
Ó ní kígbe ní ohùn rárá.
Say, shout aloud.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Psalm 56 verse 9 sọ.
Psalm 56
Verse 9. Yes.
Ní ọjọ́ tí mo bá kígbe.
Ní ọjọ́ tí mo bá kígbe.
Nígbà náà ni àwọn ọ̀tá mi
Àwọn nígbà náà àwọn ọ̀tá mi ó pẹ̀yìn dà. Tó o bá kígbe, tó o kígbe lábẹ́ àdúrà, kó o sọ ẹkún ní òun rárá.
Èyí ni èmi mọ̀.
And you The enemy
Ọ̀tá yẹn tó bá rí ọ, tó rí pé ìbọn ganan gbélé ọ lọ́wọ́, igbe lásán ló ké báyìí, tọ́lọ́ fún ọ níbọn, ìbọn tó o mọ̀ kó o gbé lọ́wọ́.
And God give you
Tàbí kọ́lọ̀ fún ara rẹ̀ kó yọ sí ọ, kó gbé ìbọn báyìí tó fẹ́ gbé fọ́tà báyìí, tó gbá yẹn kò tí ì pa eré eré ní ó sàkó níwájú ẹ̀.
And God himself The enemy too will take off from you.
Tó o mọ̀ pé Jeremiah, Deuteronomy sọ bẹ́ẹ̀, 28 verse 7. Ẹ jẹ́ ká sáré kà á.
Deuteronomy 28 verse 7.
Let's read it. Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ ní ẹni ìkọlù níwájú rẹ. Wọ́n ó jáde sí ọ ní ọ̀nà kan, wọ́n ó sì sá níwájú ẹ ní ọ̀nà méje.
So ti rí báyìí?
Can you see?
Olúwa ó mú àwọn ọ̀tá wa tí ó dìde sí wa di ẹni ìkọlù
The Lord will make our enemy that has risen against us to be smitten before us.
ní iwájú wa.
Before us.
Ó ní wọ́n ó jáde sí wa ní ọ̀nà kan, wọ́n ó sá ní ọ̀nà méje.
They shall come out against us one way and flee before us seven That is the prayer.
Àdúrà tó ń gbà yẹn nìyẹn o. Á mú kọ́tàá ó sá fún ọ ní ìṣẹ́po 7.
It will make the enemy to run away from you seven You that
Ìwọ tó yẹ kán máa sá fún pé ìyá wèrè yìí ti ń bọ̀.
Oh, that this man woman has come.
Ó ya wèrè o, ṣùgbọ́n wọ́n mọ̀ pé dìgbòlugi ni ọ́ lábẹ́ àdúrà.
They know that when it comes to prayer,
Wọ́n mọ̀ pé o gbírègbè lábẹ́ àdúrà.
You are no nonsense person.
Wọ́n mọ̀ wípé ẹni bá ti kọ̀, ó ti kò jọ̀gbọ̀n lábẹ́ àdúrà.
You know that whoever that face you has faced problem Why don't you pray?
Kí ló wá dé tó o gbàdúrà bẹ́ẹ̀? Jẹ́ kọ́lọ́run dá ohùn rẹ mọ̀.
Let God recognize your voice.
Jẹ́ kọ́lọ́run dá ọ mọ̀.
Let God recognize.
Bí pásítọ̀ rẹ ò mọ̀ ọ́, kò ṣe nǹkan kan.
If your pastor doesn't know you, If your prophet doesn't know you,
Bí wòlíì rẹ ò mọ̀ ọ́, kò ṣe nǹkan kan. Bó bá ní kán gbàdúrà fún ọ tán ní ò fún wọn lówó, wọn ní gbàdúrà fún ọ.
you say, you should pray for you.
Ṣé wọn náà ò lẹ́nu ni?
Don't you have a mouth?
O ò lówó, ò tún lẹ́nu.
You don't have money, you don't have And you are just sitting like If you die,
O dẹ̀ wá jókòó bẹ́ẹ̀. Tó o bá tún kú náà ńkọ́? Ta ni ó sìn ọ́? Sáwọn ọmọ wẹ́wẹ́ tó kó lé ní ó sìn ọ́?
is it the small children that will You even suffer them.
Ó tún fi ìyà jọ ọmọ ọ̀hún. Nítorí wọ́n ó dọ̀ ọmọ aláìní ìyá aláìní.
Because they will become orphans.
Ìyá wọn á tún bẹ̀rẹ̀ lójú páálí.
And their suffering will come anew.
So o fẹ́ rú ẹ̀fọ́ mọ ni?
You want that for your Why do you have children?
Kí ló wá bímọ fún? Nígbà tó mọ̀ pé ò ní lè gbàdúrà
When you know you won't be able to pray over them.
Wà, látòní lọ, á di bàbá aládùúrà.
We become prayer father.
Látòní lọ, á di ìyá aládùúrà.
We become prayer mother.
Lórúkọ Jésù, ogun ayé wa di ṣíṣẹ́.
Our battles are Battles will not swallow Battles will not swallow We will not groan again.
Ìṣòro ò ní gbé wa jẹ. Ogun yẹn ò ní gbé wa mì. A ní rógun ìkérora mọ́. Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ wí.
That's what the scripture says.
Ọ̀rọ̀ ìyànjú nínú ìwé Hébérù orí 2 18.
Word of exhortation. In that book of Hebrews, chapter 2, verse 18.
Nítorí níwọ̀n bí òun tìkálára rẹ̀ ti jìyà nípa ìdánwò, ó lè ran àwọn tí à ń dánwò lọ́wọ́.
So ti rí báyìí, ẹ̀yin tẹ́ ń kérora nílé?
You that you are groaning at home, said he's ready to help you.
Ó lóun ṣetán láti ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n àfi kó o gbàdúrà.
But just for you to pray.
Òun ni ó fi dá ohùn rẹ mọ̀.
He will show you know your voice and he will help you.
Òun ni ó fi ràn ọ́ lọ́wọ́. Ọlọ́run ó ràn gbogbo wa lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Fún ìṣẹ́jú kan, gbàdúrà yìí.
For 1 minute, pray.
Olúwa, fún wa ní oore ọ̀fẹ́ láti gbàdúrà àgbàyọrí.
Lord, give us to the grace to pray prevailing prayer.
Àdúrà ẹ̀dá nínú ilé, bẹ̀rẹ̀ sí ní gbà.
Prayer in the name of Jesus. Almighty Father, I pray for the grace to embark on prevailing prayer.
Agbára àdúrà àgbàyọrí. Àgbàyọrí sí rere.
The energy to pray.
Tèmi náà ó bẹ̀rẹ̀ sí ní gbádùn Jésù yìí.
The strength to pray.
Olúwa fi fún wa.
The move to pray.
Olúwa fi fún wa. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbádùn Jésù.
The vigor to pray.
Mo fẹ́ máa gbádùn Jésù.
Lord, release upon me.
Fún mi ní agbára tí ń gbàdúrà àgbàyọrí.
Lord, I want to enjoy you. The power to embark on prevailing prayer.
Lórúkọ Jésù.
Lord, release upon my life.
Má jẹ́ fún ara mi ní ìsinmi àdúrà àgbàyọrí.
The grace to embark on prevailing prayer.
Jẹ́ kí ìgbà kémi náà sinmi lọ́wọ́ ogun.
Lord, release unto me.
Ràn mí ní ọwọ́.
Let me be free from battles.
Jẹ́ kí n lè gbàdúrà àgbàyọrí lórí ìdílé mi, lórí àwọn ọmọ mi, lórí ọkọ mi, lórí ìyá mi, lórí bàbá mi, lórí àwọn ọmọ gbogbo tó fún mi.
Let me be free from hardship. Let me be free from poverty. In the mighty name of Jesus. Almighty Father, the grace to embark on prevailing prayer. Lord, release upon me.
Fún wa ní agbára láti gbàdúrà àgbàyọrí.
Release upon my destiny. In the mighty name of Jesus.
Agbára àgbàyọrí tá a fi bọ́ lọ́wọ́ ogun àìní, ìṣẹ́, òṣì, ìpọ́njú.
I will never be weary in praying.
Olúwa fi fún wa.
In the name of Jesus.
Jésù Olúwa wa.
Amen.
Wọ́n ní Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì. Wọ́n ní Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Lónìí a ti ké pè ọ́, ohun tá a tọrọ, Olúwa mú ṣẹ.
Amen.
Àṣẹ ọ̀run gùn.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Gbogbo ohun tí ò ní jẹ́ orí bẹ́ẹ̀ ṣẹ bẹ́ẹ̀, olórúkọ Jésù jẹ́ ó pòórá.
Amen.
Olúwa fọ́ túútúú.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Ògo olùrọ́rọ́, olùgbẹ̀san, olùfisùn, olùdènà. Olúwa ṣẹ́ wọlẹ̀.
Amen.
Àdúrà wa kó gbà, inú wa kó dùn o. Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.